Aláròye máa wí o.
Ó gbẹnu tán o, èyí lohun táwọn afẹ̀míṣòfò tó jí àwọn akẹ́kọ̀ọ́ gbé lọ́gbọ́mọṣọ́ ń béèrè fún. Pẹ̀lú bí àwọn olùkọ́ tó wà nígbèkùn àwọn ajínigbé ṣe ń fojoojúmọ́ bẹ ìjọba àpapọ̀ àti ti ìpínlẹ̀ Ọ̀yọ́ láti fún àwọn agbésùnmọ̀mí tó jí wọn gbé pamọ́ lọ́wọ́ kí wọ́n lè fi wọ́n lọ́rùn sílẹ̀, àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti kìlọ̀ fún gómìnà ìpínlẹ̀ náà, Ẹnjiníà Ṣèyí Mákindè. Wọ́n ní kò gbọ́dọ̀ bá àwọn ajínigbé dúnàádúrà débi tí yóò fún wọn lówó láti fi àwọn tí wọ́n mú nígbèkùn sílẹ̀. Àwọn aṣòfin sọ̀rọ̀ náà nínú ìpàdé tí wọ́n ṣe lọ́jọ́rùú Wednesday, ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2026 yìí. Wọ́n ní ohun tó ṣe pàtàkì jùlọ báyìí ni kí àwọn ẹ̀ṣọ́ aláàbò túbọ̀ gbé ìgbésẹ̀ láti gba àwọn tí wọ́n jí gbé náà kalẹ̀. Wọ́n ní ìdúnàádúrà tàbí ìjíròrò pẹ̀lú àwọn ọ̀daràn tó jí wọn gbé kò dáa rárá. Nígbà tó ń jábọ̀ ìfẹnukò òun àtàwọn ẹgbẹ́ rẹ̀ lẹ́yìn ìjíròrò wọn, olórí ilé-ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn, sọ wípé kò yẹ kí ìjọba bá àwọn ajínigbé sọ̀rọ̀ nítorí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ lè túbọ̀ fún àwọn ọ̀daràn lágbára sí i, èyí tó lè mú kí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ máa pọ̀ sí lọ́jọ́ iwájú. Olórí àwọn aṣòfin náà ní téèyàn bá wo àwọn. Ó ní bó tilẹ̀ jẹ́ wípé àwọn ẹbí àwọn tí wọ́n jí gbé ń kojú ìbànújẹ́ àti ìnira, àwọn ará ìpínlẹ̀ Ọ̀yọ́ gbọ́dọ̀ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò àti ìjọba láti rí i pé wọ́n gba gbogbo àwọn tí wọ́n mú náà sílẹ̀ láìpẹ́ rárá. Ìgbìmọ̀ àwọn aṣòfin náà tún pàṣẹ fún iléeṣẹ́ ètò ẹ̀kọ́ àti ìgbìmọ̀ alámòójútó ètò ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ nípìnlẹ̀ Ọ̀yọ́ láti túbọ̀ mójútó ààbò gbogbo ilé ẹ̀kọ́ tó súnmọ́ igbó, pàápàá àwọn iléèwé tó wà lágbègbè ààlà ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni wọ́n rọ ẹ̀ka aláṣẹ ìjọba láti rí ẹ̀rọ tó máa ń ṣe ìkàsílẹ̀ ìṣẹ̀lẹ̀ káàkiri irú àwọn iléèwé bẹ́ẹ̀. Aṣòfin tó ń ṣojú ẹkùn agbègbè Oríire, Ọ̀nàrẹ́bù Johnson Ogundele, ẹni tó gbé ọ̀rọ̀ náà kalẹ̀, sọ wípé agbègbè náà ti ń dojúkọ ọ̀pọ̀lọpọ̀ ìkọlù láti ìbẹ̀rẹ̀ ọdún 2026. Ó kàn sáárá sí Gómìnà Mákindè fún bó ṣe yára gbé ìgbésẹ̀ tó fi rán àwọn ẹ̀ṣọ́ aláàbò sí agbègbè ọ̀hún, tó sì ṣàbẹ̀wò sí àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti ń wáyé. Nínú ọ̀rọ̀ tirẹ̀, olórí ọmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀ jùlọ nílé ìgbìmọ̀ asòfin náà, Ọ̀nàrẹ́bù Sanjọ́ Adédọ̀yìn, rọ ìjọba àpapọ̀ láti tètè ṣiṣẹ́ lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní kíákíá láti lè máa kojú irúfẹ́ àwọn ìpèníjà ètò ààbò báyìí tó ṣeé ṣe kó wáyé. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa ṣe gbọ́, lára ohun tí wọ́n ní àwọn afẹ̀míṣòfò náà ń béèrè kí wọ́n tó lè tú àwọn tí wọ́n jí gbé ọ̀hún sílẹ̀ tí àwọn aṣòfin ní ìjọba kò gbọ́dọ̀ fọwọ́ sí ní bílíọ̀nù 1 náírà, èyí tí wọ́n ní kí wọ́n lọ san sí báǹkì kan tó wà ní ilẹ̀ olómìnira ti Benin. Bákan náà ni wọ́n sọ wípé àfi kí wọ́n tú àwọn afẹ̀míṣòfò ẹgbẹ́ wọn tí wọ́n ti mú tí wọ́n wà nínú ọgbà ẹ̀wọ̀n Àgòdì nílùú Ìbàdàn àti Abolongo nílùú Ọ̀yọ́ sílẹ̀. Bákan náà ni wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbọ́dọ̀ ṣe àtúnṣe sí àwọn òfin ìpínlẹ̀ náà kan eléyìí tí yóò fi àwọn àǹfààní kan sílẹ̀ fáwọn. Bẹ́ẹ̀ ni wọ́n tún fi kún un wípé ìjọba gbọ́dọ̀ fọwọ́ sí ìdásílẹ̀ Sharia nípìnlẹ̀ Ọ̀yọ́. Èyí àtàwọn nǹkan míín ni wọ́n ní àwọn agbébọn náà ń béèrè fún, tí olórí àwọn aṣòfin náà sì ní bí ìjọba bá gbà láti ṣe gbogbo àwọn ohun tí wọ́n béèrè yìí, níṣe ni ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò náà yóò dàbí àjẹdẹ tí kì í jẹ́ ẹ̀ẹ̀kan ṣoṣo mọ́. Ó ní níṣe ni wọn yóò máa padà wá jẹ́ àwọn ọmọ kó nípìnlẹ̀ náà, tí wọn yóò sì tún máa béèrè fún ohun tó lágbára jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ náà ti wá di òwe Yorùbá tó sọ wípé ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i fúnjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Ìsó kò ṣeé pọ́nlá, iyọ̀ kò sì ṣeé tú dànù. Ìkòríta mẹ́ta tí dààmú àlejò ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wà báyìí lórí ọ̀rọ̀ àwọn ajínigbé náà. Ìjọba kò ṣetán láti ṣe ohun tí àwọn afẹ̀míṣòfò ń fẹ́. Àwọn ọmọ iléèwé ló sì wà nínú àkàtà wọn tí wọn kò tú sílẹ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ìjọba ń wá gbogbo ọ̀nà láti gba àwọn ọmọ yìí àtàwọn olùkọ́ wọn jáde, ọ̀rọ̀ náà dàbí ẹni tó falẹ̀ lójú àwọn ará ìlú àtàwọn mọ̀lẹ́bí tí èèyàn wọn wà lákàtà àwọn ajínigbé yìí ni, nítorí ọ̀nà kọ́nà tí àwọn èèyàn wọn yóò fi di rírí ni àwọn èèyàn náà ń retí kí ìjọba ó gbà. Bẹ́ẹ̀ làwọn ará ìlú kan ń gba ìjọba nímọ̀ràn pé kí wọ́n gba àwọn akọ́ṣẹ́mọṣẹ́ láti ilẹ̀ òkèèrè láti wáá bá wọn dá sí ohun tó wà nílẹ̀ yìí. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 yìí làwọn agbésùnmọ̀mí dìhámọ́ra pẹ̀lú ìbọn àtàwọn nǹkan ìjà olóró míì tí wọ́n sì lọ́ọ́ jí àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ 46 gbé níléèwé méjì ọ̀tọ̀ọ̀tọ̀, ìyẹn iléèwé girama Community High School Ahoro Ẹ̀sìnẹ̀lẹ̀ àti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Yàwọ́tà Baptist Nursery and Primary School tí méjèèjì wà níjọba ìbílẹ̀ Oríire nípìnlẹ̀ Ọ̀yọ́ lásìkò kan náà. Níbi tí wọ́n ti ń ṣe èyí lọ́wọ́ ni wọ́n ti yìnbọn pa ọ̀kan nínú àwọn olùkọ́ iléèwé Community High School tí wọ́n ń pè ní Ọ̀gbẹ́ni Adéṣíyàn. Lọ́jọ́ kẹta ìṣẹ̀lẹ̀ yìí làwọn èèyàn náà pa ọ̀kan nínú àwọn olùkọ́ tí wọ́n mú nígbèkùn, Ọ̀gbẹ́ni Michael Oyedokun, pẹ̀lú bí wọ́n ṣe so okùn mọ́ ọn lápá méjèèjì tí wọ́n sì bẹ́ ẹ lórí.
Àtìgbà náà ni ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ Community High School Ẹ̀sìnẹ̀lẹ̀, abilékọ Rachael Alamu, tí òun náà wà lára àwọn tí wọ́n jí gbé, tí ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ nínú fídíò méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n fi síta. Ó ní àwọn eruku náà ti ń halẹ̀ pé àwọn yóò tún pa ẹlòmíín sí i nínú àwọn bí ìjọba kò bá yára gbé ìgbésẹ̀ láti dúnàádúrà pẹ̀lú àwọn. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.